Àṣírí máa padà tú last níṣẹ́. Mo ní lórí ọ̀rọ̀ fáìlì tí wọ́n sọ pé ó wà lára ohun tó jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ja ogun Iran àti Israel àti Amẹ́ríkà yìí. Wọ́n lórúkọ bàbá yìí wà ńbẹ̀. Wọ́n ní bàbá yìí gan wà involve ńbẹ̀ sẹ́. Wọ́n ní bàbá yìí gan ń ṣe irú kíní tán parọ́ mọ́ bàbá Ìjẹ̀ṣà yẹn. Wọ́n ní bàbá yìí náà ń ṣe níṣẹ́. Ah, ẹ̀yin tèmi, mo sọ fún yín lánàá, ẹ̀yin sọ pé no, kíní kan kíní kan. Mo ti lọ bá yín wá fídíò yìí wá. Ó yẹ ẹ jẹ́ ká jọ wò ó. Ẹ jẹ́ ká jọ wò ó. Gbogbo ohun tó wà níbà yìí, èmi àti yín kọ́ la kọ́, àwa kọ́ la yà á. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa jọ wò ká kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Ẹ bá ti wá ń gbọ́, ẹ bá ti ń wò, ẹ bá mi share. Wọ́n ní Epstein file, wọ́n ní ó lọ far gan ni o. Wọ́n pa àwọn olórí wa gan ní Nàìjíríà, wọ́n náà wà nú ẹ̀ o. Mo ní kí n yọ sọ fún yín ni o. Fáìlì yẹn gangan ò tí ì jáde tán o. Díẹ̀díẹ̀ lélẹ́yìí o.
I want to talk about the president and his possible involvement with Jeffrey Epstein.
Àmẹ́yẹ bọ̀ lápò ni o.
Now, I don't know what the president might have done with Jeffrey Epstein, but unlike this administration, I believe that facts matter. So let's talk about the facts. Fact number one, Donald Trump is one of the most named people in the Epstein files. At least 5,000 files contains more than 38,000 references to Trump, his wife, or Mar-a-Lago. Fact number two, Jeffrey Epstein and Ghislaine Maxwell made young girls available to Trump on multiple occasions. For example, according to this file, Ghislaine Maxwell presented a young girl to President Trump who spent more than 20 minutes apparently flirting with her. Here's another example. This shows notes from FBI investigators that describe Jeffrey Epstein transporting a victim to Mar-a-Lago to meet with President Trump, where he bragged to Trump that, quote, "This is a good one." Now, I'm not saying that the president is a pedophile, but there is a lot of evidence in these files that suggests that he's very close friends with a lot of men who are pedophiles. What's crazy about all of this is just that this is a big cover-up. And this administration is engaged in it. In fact, this administration is complicit. But there are numerous others, like how the DOJ is attempting to obstruct justice in the investigation of the rogue agents who have murdered American citizens, or how the DOJ seized voter data from Fulton County in an attempt to steal the 2026 midterm elections, or how federal agents have Tom Homan on tape accepting a bribe and your agency killed the investigation, or how your agency is ready to give the president a $230 million payday, which is unconstitutional. The Constitution is clear. The president shall not receive any payment except his salary while in office. The fact of the matter is that you will be remembered as one of the worst attorney generals in history, an attorney general who has prioritized obstruction over justice, corruption over the law, fealty to the president over loyalty to the Constitution. And Mr. Chairman, I will yield.
Gentlelady yields. Gentleman from Missouri is recognized. Excuse me, gentleman from Kansas, the Attorney General, former Attorney General, Mr. Schmitt is recognized.
Thank you, Mr. Chairman, and General Bondi, thanks for being here. Did you have anything you wanted to say before we talk?
I do. Thank you, Congressman. Thank you, my friend, for many years. I find it interesting that she didn't even want to try, Congresswoman Crockett, to ask any questions because she certainly did not condemn her leader, Hakeem Jeffries, for taking money from Jeffrey Epstein after Epstein was convicted. And I will be brief to give you your time, Congressman. This is what she didn't want to talk about. Texas, from Cuba, convicted, homicide, arson, weapon offense.
Convicted.
Candido Estrada, Texas, convicted, homicide,
So what we talking about? Convict some of these perpetrators that rape these women that are sitting
Chairman, it's my time.
Dominican Republic.
behind you that you refuse to even acknowledge they are here.
Time belongs to the gentleman from Kansas.
Àní ogun Israeli àti Amẹ́ríkà yìí, ó ní nǹkan ṣe pẹ̀lú fáìlì Epstein file tí wọ́n sọ pé ó burú jáì, pé àwọn ìwà tó wà nínú ẹ̀ burú gan-an. Ibi tán fi pamọ́ sí, a ti lọ wá jáde. A ti lọ wá fídíò tó ń sọ nípa ọ̀rọ̀ involvement President America pẹ̀lú fáìlì ọ̀gbẹ́ni Epstein tí wọ́n sọ pé ohun tó kọ sínú ẹ̀ ó ní agbára gidi gan. Ẹ̀yin fans mi, mo promise yín lánàá, mo ní màá bá yín wá nǹkan kan tó jọ mọ́ nǹkan tárákùnrin kan sọ ní pé ìdí tí wọ́n fi ń ja ogun yẹn gangan òun ni nítorí ọ̀rọ̀ fáìlì tí wọ́n lórúkọ àwọn ọ̀gá àgá, àwọn àgbàlagbà, àwọn world leaders tí wọ́n ti hùwà burúkú, tí wọ́n ti ń hùwà burúkú. Wọ́n ní fáìlì yẹn gangan ó wà lára ohun tó jẹ́ kí ogun yìí tètè bẹ́ sílẹ̀ o. So ẹ jẹ́ ká wo nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fídíò tẹ́ ń wò ìdẹ́gbẹ́ mi yìí ká tó tẹ̀síwájú. Tẹ́ bá ti ń wò, tẹ́ máa bá mi share. Òtítọ́ ọ̀rọ̀ ní gbogbo ohun tó ń kọ ńbẹ̀ yẹn, mi ò sí ńbẹ̀ ńgbà tán ṣe, mi ò mọ bọ́n yẹn ṣe. Tèmi ni pé kémi lọ wá kí wá fún ẹ̀yin tèmi. Mi ò fẹ́ kẹ́nìkan máa parọ́ fún yín, mi ò fẹ́ kẹ́nìkan máa gbé lámbà lé yín lọ́wọ́. Ẹ jẹ́ ká máa mú òtítọ́ ọ̀rọ̀ wá fún yín.
Tẹ́yìn náà bá ti wá ń gba òtítọ́ rẹ̀, ẹ bá mi share, ẹ drop opinion yín sínú comment section, ẹ press like, kẹ́ dẹ̀ follow page. Ìwọ tó bá ti follow page, ire, àánú, ìlọsíwájú a máa follow gbogbo wa o. Ọlọ́run á gbàdúrà wa o.